Kí lè bá wa sọ lórí ohun tó ṣẹlẹ̀ níbi tá a wà yìí, àti pé kí lorúkọ tá à ń pè bí, àti wípé kí ni ipò yín nínú ìlú Bádékú, àti nǹkan tí ó jẹ́ kí gbogbo wa péjọ síbí lénìí?
Orúkọ mi ni SK Bullet, tí mo jẹ́ ìkan nínú ọmọ ẹgbẹ́ OPC, coordinator Ògúnmọ́lá Zone ní abẹ́ Alhaji Tirimizi Akanji Olówópósí. A jẹ́ security ní gbogbo agbègbè Bàdékù, Sisakura Road, Àbọ̀sọ́, Ìgbàlẹ́fà dé Aláàká. So àwa lára àwọn security tó wà ń bẹ̀. So irú àdúgbò yìí, Sakura Road ni à ń pè ní tòsí Aláàká. So boundary Aláàká náà làwà yìí. So a máa ń ṣiṣẹ́ náà dé gbogbo bí náà, ṣùgbọ́n irú nǹkan ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yọ yà wá lẹ́nu díẹ̀ bí àwọn ọlọ́pàá ṣe pè wá pé àwọn rí òkú kan ní agbègbè yìí tí wọ́n ti gé orí ẹ̀, tí wọ́n gé ẹsẹ̀ rẹ̀, orí àti ọwọ́ ẹ̀ tí wọ́n ti gé. So àwa ń bíbí láti lè mọ báwo ló ṣe fẹ́ jẹ́. So a dẹ̀ máa tún ṣe iṣẹ́ ìwádìí síwájú lórí ẹ̀. A dẹ̀ ṣèlérí pé patrol wa máa kọjá ní gbogbo agbègbè dáadáa. Ẹni tí a bá ti mú, a máa fà lé àwọn agbófinró lọ́wọ́.
Bullet, ó ti tó gbà wo tí àwọn ìṣekúpani àti mọ́ gé orí àwọn èèyàn ti ń ṣẹlẹ̀ ní agbègbè ń bí báyìí?
Ó ti pẹ́ o, at least pé mo sì ti wà ládùúgbò yìí bóyá bíi 2012 ni mo ti wà ládùúgbò yìí. So ó ti lé níbi 11 years, ṣùgbọ́n pé a ti ń kó máwọn nǹkan yìí, ó ti pẹ́ díẹ̀. Ṣùgbọ́n nígbà tí a ń ṣe àwọn iṣẹ́ yìí, a ti sinmi ní àwọn bíi ọdún bíi 2, wọ́n tún ti padà tún fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn nìyẹn. Ṣùgbọ́n àwa náà, a ò ní fi wọ́n lọ́rùn, a máa ṣe iṣẹ́ lé lórí.
Ọ̀dà ìṣe púpọ̀, Ọlọ́run kò ṣàánú wa. Ẹ tún bá ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí fàǹfààní àwọn tó ṣẹlẹ̀.
Orúkọ mi ní SK Bullet, tí mo jẹ́ ìkan nínú àwọn ọmọ ẹgbẹ́ OPC, coordinator Ògúnmọ́lá Zone ní abẹ́ Alhaji Tirimizi Akanji Olówópósí, tí coordinator wa jẹ́ Rotimi Olúmọ, tí wọ́n jẹ́ Ọ̀yọ́ State coordinator. Ọlọ́run jẹ́ kó bàjẹ́ ní abẹ́ Alhaji Gani, ní abẹ́ Ọ̀túnba Gani Adams Oòduà.
Ẹ ṣé. Kí lẹ lè sọ fún wa nǹkan tó ṣẹlẹ̀ ní Aláàká ń bí ní Bádékú tí ó fi di pé ẹ pè wá tá a fi wá síbí?
Ẹ kò sí nǹkan tó ṣẹlẹ̀ kọjá pé a ní conscience. Ẹ bá a ṣe rí òkú yẹn, inú wa ò dùn sí i. Kò sì jẹ́ pé a máa ń pè yín, a máa ń dá sọ̀rọ̀. Àwa náà fi pé bóyá tá a bá rí oní rédíò, wọ́n lè fi lẹ̀ bo ẹni yẹn láṣìírí. Agége lèmi, mò ń ta pákó bọ̀, ń ta pákó bọ̀ dẹ̀ ń gé. Bọ̀tí bàtà wa ṣiṣẹ́ mi pẹ̀lú àwọn ọmọ mi, àwa ní kí wọ́n wá wo ọ̀pẹ igi kan nídìí ọ̀pẹ. Tẹ bá rí ọ̀pẹ, tẹ bá wọ̀ kan, ẹ rí pọ́pẹ́ ló ga jù. Tí wọ́n bá wà lọ express, èèyàn á máa rí pé ẹ lọ dí ọ̀pẹ yẹn, bóyá ọ̀pẹ yẹn lè da tàbí igi yẹn. Wọ́n á débẹ̀, wọ́n wá bá òkú yẹn bẹ̀. Gbogbo wọn ṣe sá kúrò nìyẹn. Bọ̀tí mo ọ̀nà kan nígbà mo padà sọ fún wọn, irú ẹni yìí kì í pẹ́. Má ẹsẹ̀ pa ẹni yẹn pẹ̀lú báíbù tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú tọ́wọ́ ìwọ́yà bíi pásítọ̀ ni. Ó ṣeé ṣe káwọn mọ̀lẹ́bí ẹ̀ tá a bá gbé ilé rédíò àtọlọ́pàá kí wọ́n dẹ̀ fi lè bò ní àṣírí. Níta ní pé wá sí náà nìyẹn, kò jù báyìí náà.
Ẹ ṣeun púpọ̀.
Bible yẹn lélẹ̀ yẹn.
Photo, go and carry the Bible.
Life for front now, photo. I no dey see road o.
See this back. See this back. See this back.
Ẹgbẹ́ náà ọwọ́ ẹ̀ ò kàn mọ́. Má jọ.
Inside the car direct.
Àwọn tó múná yẹn lọ kò yẹ kẹ́ ẹ wà lẹ́yìn.
Oya.
Ah, oya. Driver gbé kìíní ẹ̀ náà já kúrò.
Lọ́jà.
Keep rolling.
Bá mi wo kí n photo. Open this one.
Àwọn ibi ní ń kọ
Bí kápẹ́ńtà bricklayer yẹn lẹ́nu yẹn. Bí mò ń wo orúkọ bricklayer kẹsẹ́ yẹn kìíní.
Fọ́tọ̀, bá mi gbé dání kájọ lọ wọ̀ ní session. Ṣẹgbọ́ gbogbo ìwé ẹ̀ darí bóyá máa get ẹnìkan bẹ́ẹ̀ yẹn àti charger ẹ̀. Ṣẹgbọ́ gba kíni àti ẹlẹ́ join ẹ̀ dání, bóyá máa trace ẹnìkan bẹ́ẹ̀ yẹn.
Gbogbo àwọn eléyìí, àwọn nọ́mbà eléyìí yẹn máa rí yàn pé ń bẹ́.
Give am the paper, my brother.
Yeah, put it inside this.
Mo go try and see if you can get anything.
Charger.
Mo
Àti kíni tìpùlù yẹn.
Which one dey your own hand?
Na one letter wey receive, maybe for increment of a house.
Increment. Na Yoruba dey write. That is good for us now.
Yeah, let me snap it, please.
Na you sabi o snap am o. Or you wan carry am go, carry am go. Me, I no get wahala with that one. Carry this thing.
I don't have hand to carry this one again.
To record. See.